Àǹtí Fathia Balogun. Àǹtí Fathia Balogun. Ah. Script iṣẹ́ yẹn ló fẹ́ lọ pín. Ó ra mọ́tò yẹn níjọ́ Wednesday. Ó dẹ̀ l'accident pẹ̀lú mọ́tò yẹn. Ó kú níjọ́ Friday. Èmi ẹ ẹ ó yẹ ká jọ lọ ní ìdájí. Mo wá ní àpé mo fẹ́ sáré dúró ṣe nǹkan kan ní di bí ọwọ́ 9, 10 láàárọ̀. Kábíyèsí. Mo wá ní so ìyẹn lèmi sì ń retí. Mo wá ń try number pé, ah, kò tí ì pè mí, kò tí ì pè mí. Ilé ni mo wà. I was actually waiting for him. Ọmọọṣẹ́ kan pè mí ní abẹ́, ó ní, "Àǹtí Búkì, Àǹtí Búkì, ibo lẹ wà?" Mo ní mo wà nílé. Ẹ̀ ṣe ti gbúrò lárí ilé ni? Mo ní ó yẹ ká jọ lọ sí Ìbàdàn ni, pé wọ́n dẹ̀ sọ fún mi pé mi nọ́mbà ò dẹ̀ lọ mọ́. Ah, wọ́n l'accident o, wọ́n l'accident lọ́nà Ṣàgámù o, pé wọ́n ti ń gbé wọn bọ̀, ká lọ pàdé ní LUTH. Ẹ mọ̀, mo wò pé bóyá nǹkan tí ó pọ̀, pé accident kékeré ni, torí wọ́n mọ bó ṣe díẹ̀ sí mi, wọ́n mọ bó ṣe díẹ̀ sí, because mo ti lérí pé tó bá ṣe é ṣe, a máa fẹ́ra wa délé, because mi ṣe mi mo kàn fẹ́ràn ẹ̀, mo kàn nífẹ̀ẹ́, because ó fi ọ̀nà hàn mí, kò dẹ̀ fi pé òun jù mí lọ, kò fi rẹ́ mi jẹ. Bí mo ṣe dé LUTH, wọ́n mọ̀ kò ti kú, rotten dead ni, but wọn ò lè sọ fún mi. Àwọn àfíìsì ọwọ́ wọn, "Ah, Búkì, ó yá, wá lọ pògì, wá lọ pògì, lọ pògì wá." Kò dẹ̀ lọ́ máa ṣe tó máa fi pààrọ̀ aṣọ wá. So wọ́n mi sọ pé wọ́n tì mí kúrò ní ibẹ̀ yẹn. So bí mo ṣe délé, mo kàn rí pé àwọn èèyàn méjì tẹ̀lé mi wọlé ní, kí ló ṣẹlẹ̀? Àwọn àní Larry ti kú. So it was a very bad day. Ah. Orúkọ mi ni Bukky Raji Ambode. Stage name mi, àwọn èèyàn máa ń pè mí ní Ìyá Ìjẹ̀bú, Deborah Ìyá Ìjẹ̀bú, Debonima, cause níṣẹ́ kan tí mo ṣe ń gbà yẹn tí mo sọ Ìjẹ̀bú, so ó dẹ̀ Ọlọ́run dẹ̀ ṣàmì sí. Bàbá mi, ọmọ Ondo State ni wọ́n. Màmá mi lọmọ Ìjẹ̀bú-Igbó. So mo èèyàn ọ̀dẹ̀ kí n lápá bàbá kó má ní sí ìyá. So tó bá rí i pé mò ń sọ Ìjẹ̀bú, wọn ní àwọn ọmọ Ìjẹ̀bú ni. Mi ì lè deny pé mi ò tán mọ́ Ìjẹ̀bú, ṣùgbọ́n bàbá mi, ọmọ Ondo ni wọ́n.
Ǹjẹ́ ibo gangan ní Ìjẹ̀bú-Igbó yẹn? Torí Ìjẹ̀bú-Igbó.
Ẹ ẹ Àtìkòrì, Àtìkòrì, ọmọ Àtìkòrì ní mummy mi ní Ìjẹ̀bú-Igbó.
Okay, ẹ ṣeun gan ma. Tá bá ní ká kà á ní kìíní, méjì, mẹ́ta, ó tó ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí mà?
Ó lọ fàáfà, ó ti ṣe díẹ̀, ó ti ṣe díẹ̀, àti ó ti lé ní, ah, mi ì mọ, mi lè sáré calculate ẹ̀ sìn, so but màá sọ pé it's over 20 years.
Over 20.
Yeah, ó ti lé lógún ọdún. Yeah.
Ládẹ̀ ti gbà látìgbà tẹ́ ti wá bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí mà, ǹjẹ́ ẹ lè bá rántí nǹkan tó ṣẹlẹ̀, àbí kẹ̀ báwo ni ẹ ṣe pinnu pé tó jẹ́ eré orí ìtàgé gangan ni ẹ yàn láàyò?
Ah, ó ti wù mí láti ilẹ̀, láti kékeré. Mo jẹ́ ọmọ tó bẹ́ẹ̀, mo fẹ́ràn ijó gan, mo fẹ́ràn ijó gan. Láti kékeré ni mo ti fẹ́ràn ijó, mo fẹ́ràn ijó gan, mo dẹ̀ jẹ́ ọmọ tó bẹ́ẹ̀. So bí mo ṣe ń dàgbà, mo mọ̀ pé, ah, báwo ni mo ṣe lè lo ẹ̀bùn tọ́lọ́run fún mi yìí? So lọ́dún náà lọ́hùn, àwọn kan wá lónú ọgbà ilé tá à ń gbé, ó ní ọgbà, wọ́n wá lónú ọgbà, wọ́n fi ń ṣe eré theatre.
Ní ibo ni? Ṣé ní Ìjẹ̀bú ni àbí?
No, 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 no. Ah, Èkó ni mo gbé dàgbà, ọmọ Mushin lèmi o. Born and brought up in Mushin, Mushin breed from the beginning. So nínú ilé wa ń gbà yẹn, àbáyẹn wà, wọ́n ní àpé àwọn fẹ́ máa lo ọgbà wa. Mummy mi wá gbà wọ́n láàyè láti máa lo inú ọgbà wa. So mo wá sọ fún mummy mi pé wọn ò dẹ̀ jẹ́ kí n join àwọn ará bí. So mummy mi wá fà mí lé bàbá yẹn lọ́wọ́, Alápálẹ̀gbẹ̀ la máa ń pè wọ́n. So àwọn ni wọ́n wá kọ́ mi níṣẹ́ tíátà tí gbogbo ẹ̀ fi dọ̀bẹ̀ di wákàtí. So láti kékeré, láti kékeré, láti kékeré ni ó ti wà nínú ẹ̀jẹ̀ mi. So ìgbà tí mo dẹ̀ fẹ́ wọ school náà, mo try láti apply fún theatre arts, but sister mi ní ayé rárá, kìnnìkan kìnnìkan kìnnìkan. So mass comm ni mo wá ṣe instead theatre arts, but mo borrow àwọn courses kan ní theatre art department nígbà yẹn, because under Faculty of Arts ni mass comm wà ní school tí mo lọ.
Ok ma, ẹ ṣeun mọ. So nígbà tí ẹ ń bẹ̀rẹ̀ àwọn ìrìn àjò yìí, ǹjẹ́ ẹ lè bá a sọ ìdojúkọ tẹ ní nínú ẹ̀ tó yẹ pé ó jẹ́ ìtọ́ pé ó fẹ́ lè jẹ́ kí ẹ sọ pé, "Ah, mi rò bóyá mo lè continue pẹ̀lú ìrìn àjò yìí," tẹ́ lè rántí tí àwọn èèyàn lè kẹ́kọ̀ọ́ lára ẹ̀?
Ah, ah, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, torí téèyàn bá ní aim tó ní àfojúsùn pé kínní mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, tí nǹkan tó àwọn nǹkan tó wá ń rí lò, tó ń rí lò bí resources tó wá kó, tí kínní yẹn kàn dàgbà, ó ẹ̀rọ á bá ẹ̀ pé àbáwọ̀ ló yẹ fẹ́ ṣe. Ó lẹ́nìkan, Núrẹ́ní Àrẹ̀mú, kọ́lọ́run bá mi fọ̀run kẹ́, Lárí Eégún Aláré. Òun lájọ máa ń wà tó máa ń Charge mi pé, "Ah, Bukky, o lè ṣe tó ijó lèmi, ijó nìkan lèmi focus lè ń gbà, ijó ni mo fọkàn sí, máa ń jó gbéra wa lọ kìnnìkan kìnnìkan." So wọ́n máa sọ pé, "Ah, o lè act náà, o lè ṣe fíìmù náà, o lè act náà." So wọ́n máa tì mí, ó yá, lọ ṣe role yìí, lọ ṣe role yìí, lọ ṣe role yìí. Òun ló tì mí. Ó mọ̀ pé mo mọ̀ Jẹ̀bú sọ, mo tó máa ń sọ ṣeré ṣeré ńlẹ̀. So òun ló tì mí tí mo fi wá bẹ̀rẹ̀ pé kí n máa act pẹ̀lú tó bá ti wá sí rehearsal wa ń gbà yẹn, á ní àkọ́gá mi lómi, ọmọ máa fún mi ní challenging role. Ọlọ́run dẹ̀ máa ń gbògo. So ẹni yẹn ni mo wá rò pé Ọlọ́run lo ẹni fún mi o, ó ń lò mí, ó ń lò mí, ó kàn kú suddenly ni. Ah, ó ṣe kú báyìí, ah, mo ní mi ṣe tíátà mọ́, torí kò sẹ́ni tí mo fẹ́ fojú jọ. Mo ní mi ṣe tíátà mọ́ pé ó ti sú mi, mi ṣe mọ́. But àwa rèé lè dàdúpẹ́. Ó le o, ó pọ̀ o, ìdojúkọ yẹn ṣe, because àwọn ilẹ̀kùn kan wá sí eléyà wá ṣe báyìí tọ̀ wọn, oríṣiríṣi ìmọ̀ràn, oríṣiríṣi ìgbésẹ̀ tí kò dẹ̀ yẹ kó ọmọlúwàbí gbé. But torí pé mo rò pé ẹni tó máa tí mo máa wò bígi lẹ́yìn ọgbà mi lélẹ̀. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo ní òye àti ìmọ̀ pé tí èèyàn kan bá lọ, Ọlọ́run máa gbẹ́ lòmíì dìde, Ọlọ́run máa gbà àánú dìde. Mo wá fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé pé tó bá sì fẹ́ kí n máa ṣeré, gbà àánú dìde, tó bá dẹ̀ fẹ́ kí n ṣe mọ́, jẹ́ kó kúkú dúró síbi tó dúró sí. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà yẹn náà, though there was a break for some time, but Olúwa ṣe, we are back and better.
Ẹ ṣeun gan ma. Mummy, ṣé ǹjẹ́ ẹ lè sọ ọ̀rọ̀ méjì sí mẹ́ta bí ẹ ṣe pàdé Mr. Nureni Taiwo yìí?
Ok, Nureni Àrẹ̀mú Eégún Aláré. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, Alápálẹ̀gbẹ́ lọ̀gá mi jẹ́, àwọn àgbà ANTP lọ́dún náà lọ́hùn ni. Wọ́n máa wá ń pe àwọn ọ̀gá títí wa kan wá rehearse wa. So lára wọn ni Nureni Àrẹ̀mú ìwà. Mi mọ mi wá kí lórúkọ bàbá yẹn ni mo ti gbà. Àwọn bàbá àgbàlagbà kan ṣáà máa níyà pé àwa tó ẹ̀ṣẹ̀ gbà o, nǹkan tó ti kọ́ wa bí oṣù 3 4, káwọn yẹn wá judge. So ibẹ̀ ni mo ti pàdé wọn, lọ́wọ́ pick interest, wá ọmọ yìí, ó mọ orin kọ, ó mọ jójó ṣe, wọ́n wá ó dẹ̀ tún ní ojú téèyàn fi lè máa fi fíìmù. Wọ́n máa sọ pé, "Bukky máa ní ẹ wo ijó ni mo fẹ́ ṣe jàre, Bukky." So òun ló lọ́lọ́run ṣàkọ pé kádàrá wa, ìrìn àjò wa máa papọ̀. So èmi náà mo dẹ̀ sí pé ẹni tọ́lọ́run lọ àzàtọ́nà mi, kò sí nǹkan tí mo wá káàkiri, jẹ́ kí n rọra. So ọ̀gá mi náà mọ̀ pé ok, bàtọ́ wá tásìkò láti ṣe freedom kó lọ́dọ̀ ọ̀gá mi, bí pé mo kó lọ́dọ̀ ọ̀gá kan bọ́ sọ́dọ̀ ọ̀gá kan bọ́ mi, kò ṣe pé bí mo kọ́ṣẹ́ pé Nureni Àrẹ̀mú ló kọ́ mi níṣẹ́, Alápálẹ̀gbẹ̀ ló kọ́ mi níṣẹ́, but ọ̀dọ̀ Alápálẹ̀gbẹ̀ ni mo ti mọ Nureni Àrẹ̀mú Láre.
Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀ tí Mr. Nureni Aremu, ǹjẹ́ ẹ lè rántí ibi tí ẹ wà ní ọjọ́ náà tí wọ́n fi tó fi pè ní pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀?
Ok, ah, well, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, alápàdúpẹ́ lọ́lọ́run. Nureni Àrẹ̀mú jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé, ah, mi ì lè kàn tán bí mo ṣe dé ìdí tíátà, bí mo ṣe ṣe àṣeyọrí tí mi ní dárúkọ ẹ̀, tí mi bá dárúkọ ẹ̀, àbáramúre jẹ ni mí. Lọ́dún náà lọ́hùn, ẹ mọ̀ gbà yẹn, iṣẹ́ wa ti ń da, àwọn èèyàn ti ń ra mọ́tò. Wọ́n ní à, òun náà fẹ́ ra mọ́tò, òun náà fẹ́ ra mọ́tò. Bá ní à, ẹ ṣe sùúrù báyìí báyìí, ó ṣàní ayẹ́rọ Ọlọ́run ti ṣe kìíní kò sọ. Àwọn ọ̀dẹ̀ pa àwọn marketer, wọ́n ti ń pè pa àwọn marketer máa ń gbó fáwọn èèyàn ṣiṣẹ́. So náà ó lórí ọ̀fẹ́ pé òkè àlẹ́ láti wá ṣiṣẹ́ fún wa, láti wá ṣe àwọn high waves nǹkan gbà yẹn. Kò tí ì sí YouTube, Ìdúmọ̀tà nǹkan kan la ṣe wà ń gbà yẹn. So ó ṣàrà mọ́tò yẹn. Ó wá yẹ kájọ a fẹ́ lọ, ó yẹ kájọ lọ fún Múyìwá Adémọ́lá ní script nìbàdàn. So script yẹn ló fẹ́ lọ pín, script iṣẹ́ yẹn ló fẹ́ lọ pín. Ó ra mọ́tò yẹn níjọ́ Wednesday, ó dẹ̀ l'accident pẹ̀lú mọ́tò yẹn, ó kú níjọ́ Friday. Èmi ó yẹ kájọ lọ ní ìdájí, mo wá ní àpé mo fẹ́ sáré dúró ṣe nǹkan kan ní di bí ọwọ́ 9, 10 láàárọ̀. Kábíyèsí, mo wá ní so ìyẹn lèmi sì ń retí. Mo wá ń try number pé ah, kò tí ì pè mí, kò tí ì pè mí. Ilé ni mo wà, I was actually waiting for him. Ọmọọṣẹ́ kan pè mí ní abẹ́, ó ní, "Àǹtí Bukky, Àǹtí Bukky, ibo lẹ wà?" Mo ní mo wà nílé. Ẹ̀ ṣe ti gbúrò Lárí ilé ni? Mo ní ó yẹ ká jọ lọ sí Ìbàdàn ni, pé wọ́n dẹ̀ sọ fún mi pé mi number ò dẹ̀ lọ mọ́. Ah, wọ́n l'accident o, wọ́n l'accident lọ́nà Ṣàgámù o, pé wọ́n ti ń gbé wọn bọ̀, ká lọ pàdé ní Luz. Ẹ mọ̀, mo rò pé bóyá nǹkan tí ó pọ̀, pé accident kékeré ni, torí wọ́n mọ bó ṣe díẹ̀ sí mi, wọ́n mọ bó ṣe díẹ̀ sí, because mo ti lérí pé tó bá ṣe é ṣe, a máa fẹ́ra wa délé, because mi ṣe mi mo kàn fẹ́ràn ẹ̀, mo kàn nífẹ̀ẹ́, because ó fi ọ̀nà hàn mí, kò dẹ̀ fi pé òun jù mí lọ, kò fi rẹ́ mi jẹ. Bí mo ṣe dé Luz, wọ́n mọ̀ kò ti kú, rotten dead ni, but wọn ò lè sọ fún mi. Àwọn àfíìsì ọwọ́ gbogbo wọn, "Ah, Bukky, ó yá, wá lọ pògì, wá lọ pògì, lọ pògì wá." Kò dẹ̀ lọ́ máa ṣe tó máa fi pààrọ̀ aṣọ wá. So wọ́n mi sọ pé wọ́n tì mí kúrò ní ibẹ̀ yẹn. So bí mo ṣe délé, mo kàn rí pé àwọn èèyàn méjì tẹ̀lé mi wọlé ní. Kí ló ṣẹlẹ̀? Àwọn ní Larry ti kú. So it was a very bad day. Ah, It is well.
Lẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí, torí ẹ sọ ní tẹ́lẹ̀ ní pé ẹ ní àwọn ìdojúkọ tó pọ̀, ṣùgbọ́n ẹ lè bá ṣàlàyé àwọn ìgbésẹ̀ tẹ́ gbé tẹ́ fi lè padà sójú àmì?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé mi ò kí ń gbàgbé olóore. Nígbà táwọn kinní yẹn dé ń gbà yẹn, oríṣiríṣi ìmọ̀ràn, àwọn tó fẹ́ gbà ẹ̀, àwọn tó fẹ́ tàn ẹ̀, gbogbo wọn ṣáà wá lóríṣiríṣiríṣi. Ṣùgbọ́n mo wá, gẹ́gẹ́ bí mo ṣe lẹ́kọ̀ọ́, mo pọkàn pọ̀ sọ́dọ̀ Ọlọ́run pé tọ́lọ́run ò bá ti lè ṣe, mi ì ní gbé ògo Ọlọ́run fún ẹnì kankan. Ọlọ́run tún wá lo àǹtí mi, àǹtí Fathia Balogun, Fathia Williams, yeah, Fathia Williams. Ọlọ́run lò fún mi. She just, torí kí Nureni Àrẹ̀mú tó kú, màá ti ń jọ lò wá síṣẹ́ papọ̀. She just called on me, "Ah, Bukky, bó ló wà náà? Kí ló ṣe ẹ́ náà? Kíní kan, kíní kan, kíní kan." And we kicked off from there. Láti ìgbà yẹn, kò dẹ̀ dúró until when I took a break to have my babies. Ó tán. Láti ìgbà yẹn, that aunty single-handedly picked interest in me. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé talent wà, talent pàdé oore ọ̀fẹ́, talent pàdé grace. So àǹtí yẹn, wọ́n máa ń pè mí sí iṣẹ́ back to back, back to hand. Nǹkan tí iṣẹ́ wa dẹ̀ fẹ́ náà nìyẹn, kó ṣáà máa rí ẹ, kó dẹ̀ máa fáwọn audience ẹ ní nǹkan tán fẹ́. So láti ìgbà yẹn, ọdún ní gbogbo ìgbà yẹn, temptation wá láti gbá àwọn ìgbésẹ̀ kan tí ò tọ́, tó jẹ́ pé tó bá gbé, ó ti yà kúrò nílànà Ọlọ́run. Ṣùgbọ́n mo dúpẹ́ pé mi ò fall. Kò easy o, bí obìnrin tí mo dẹ̀ ṣì kéré ní industry, kò easy o, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣeun, ẹ ṣeun gan ma. Nígbà tí à ń sọ̀rọ̀, a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ marketer. Ẹ mọ̀, láyé àtijọ́, àwọn marketer yẹn, téèyàn bá yaṣẹ́, àwọn ló máa báyàn tà. Ó yàtọ̀ sí ayé ìsìn tó jẹ́ pé orí YouTube èèyàn lè ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ǹjẹ́ ṣé ẹ ní any challenges pẹ̀lú marketer kankan ní period yẹn, tó jẹ́ pé ẹ gbéṣẹ́ fún tó ò fẹ́ sanwó, àbí kẹ̀ tó fi oríṣiríṣi, àbí mi mọ̀ bóyá?
Ẹ mi ò, Ọlọ́run kẹ́ mi. Corporate Pictures ni mo gbá àwọn iṣẹ́ mi fún gbà yẹn, and to the glory of God, mi ní problem pẹ̀lú wọn. Ọlọ́run kẹ́ mi. Although nígbà tí YouTube ṣẹ̀ṣẹ̀ dé, mo gbé iṣẹ́ sórí YouTube o, mo ti gbàgbé orúkọ YouTube channel yẹn, tó jẹ́ pé ní àìṣẹ́ yẹn ò lọ, kíníkan kíníkan kíníkan, wọ́n fún mi ní 70,000 ₦70,000. Ká ní pé mo rántí orúkọ, I would have called him out. Mo kẹ́ ẹ̀ bọ́, mi ì rántí orúkọ. That's the truth, mi ì rántí. Mo bí akatọ́ parí interview bí a máa rántí, but mi ì rántí. So kí ni yẹn jẹ́ kí n feel bad? Ah ah, kí lè ṣé kò wá tiẹ̀ ní views rárá ni? But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We move, we moved, we moved. Àbí òyìnbó ò ní máa lónà.
Ẹ ṣeun gan ma. Mo tún fẹ́ padà sí ọ̀dọ̀ àǹtí Fathia Balogun, because iṣẹ́ ọ̀tọ̀, lẹ́yìn tá a bá ṣiṣẹ́ tán, kí ni relationship wo ló wà láàrin ẹ̀yin àti Ìfẹ́, tó yẹ pé nínú gbogbo èèyàn tó ń ṣiṣẹ́ tíátà, ẹ̀yin ni àǹtí Fathia rí tí wọ́n fàyọ̀ pé mo fẹ́ ràn ẹ́ lọ́wọ́?
Tẹ́ bá wo Ìgò Àdàdà, èmi believe pé kì í ṣe mi nìkan, because mo mọ àwọn names kan náà tó jẹ́ pé nínú fíìmù àti Fathia náà ti feature, tọ́lọ́run ti gbogbo yẹn dìde. So kò really ń ṣe mi nìkan. I think it's just natural, because mi mọ nǹkan tí mo gbé fún wọn. Kì í ṣe pé bóyá èmi dẹ̀ nìyí mo bàjẹ́, mi mọ bó ṣe ń pè pé ẹ káàsán máa ẹ ra mà, but it's just natural. Kò wá sí ibi tí mo ti máa rí wọn ní sọ́tì. Àwọn náà mọ̀ pé ìfẹ́ tí mo ní sáwọn kì í ṣe ìfẹ́ gram, pé ṣe social media ìfẹ́. It's just there, it's natural. Wọn kàn, I think we just, I can attract ara wa naturally. Kò, she has been a wonderful sister. Sincerely, she has been a wonderful sister.
Okay, ẹ ṣeun gan ma. Lẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí, látijọ́ tẹ́ ti ń ṣeré tíátà yìí, ìjọ́ wo ni inú yín dùn jù, àbí kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí yín tó
Ah, ọjọ́ tó kọ́kọ́ pè mí ládùú pé àǹtí, ẹ máa ń ṣe fíìmù.
Kọ́kọ́ pè yín ní àdúgbò?
Ah, ẹ mọ̀ pé jackpot ni o. Kò ti máa lọ location, kò ti máa jó, kò máa kọ́ ẹ mọ̀ pé téèyàn bá ń ṣiṣẹ́, téèyàn bá ń ṣe banker, tó kẹ́ you are a banker nísìnyí, tó ń ṣiṣẹ́ ọ́fíìsì, wọ́n bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní data and iṣẹ́ ọ́fíìsì lẹ́ni í ṣe bó ń ṣe fíìmù wọn nìkan kan, wọ́n kàn lè pé kó lè lọ for days, ó dé, ah, mo lọ location, kí ló ń jẹ́ location? Bó tó kọ́ sí pé, ah ah, mo rí ẹ nínú fíìmù kan, ah, ó dàbí ẹni pé mo win jackpot ni. So that was it. Kò ní ṣe nígbà yẹn, kò ní ṣe pẹ̀lú owó ẹ̀, but ah, the fact that pé effort ẹ yọ.
People were able to recognize.
Effort ẹ yọ, that's it, that's it.
Nínú gbogbo àwọn eré orí ìtàgé yìí, ǹjẹ́ ní one personal role kan tó pé ẹ like láti máa ṣe níbẹ̀, bí a tó bá pè yín síṣẹ́, bí ẹ like, ẹ ní ibì kan tó pé kó fi yín sí, tó pé kẹ́ like ẹ máa ṣe?
Bákan méjì ni màá ṣe dáhùn béèrè yẹn. Mo like kí n máa ṣe challenging role, role tó yẹ pé ó máa fún mi, ó máa stress mi, kí n pàdé director tó bá sọ pé Bukky òun lè ṣe sẹ̀, tèmi náà máa wọ pé àṣé mo lè ṣe kíní iṣẹ́ tẹ́ pé tí n bá wá ṣe tán, màá wá love ara mi nínú ẹ̀. Then mo like kí n máa búyàn nínú fíìmù
Ṣe like ẹ máa búyàn?
Because I just feel it's a good vibe ṣá, but naturally ọmọ jẹ́jẹ́ ni mí o.
Nínú, ok, bẹ́ẹ̀ sọ pé ẹ like ẹ máa búyàn, wàá dárúkọ èèyàn kan. So nínú ẹ̀yin àti Wùmí Toríọlá.
Ah, ẹ jọ̀ọ́, don't go there.
No, fíìmù ni. I understand, because acting inú fíìmù ó yàtọ̀ sí personal life èèyàn. So we don't judge with what we are seeing in acting. So nǹkan tí mo ṣe ń béèrè yẹn pé nínú ẹ̀yin àti Wùmí Toríọlá, ta ló búyàn jù?
Ẹ you know what, ẹ̀yin tèmi, ẹ má jẹ́ ká ẹ̀yin lẹ máa judge. Very soon we'll mix something together. A máa jọ pàdé, a máa create room fún. Àbá àlà ń kọ story, a máa create room fún ẹ. Máa tá a bá ti wá post iṣẹ́ yẹn, ẹ máa sọ pé, "Ah, lady ọgbà ni, ah, eléyìí ó ń bọ́, ó tẹ̀lé eléyìí lẹ́yìn ni."
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, nǹkan tí mo béèrè yìí, wọ́n máa fẹ́ béèrè wọ́n.
Of course, òun náà ni mo lè sọ pé we will do something. A máa po iṣẹ́ kan pọ̀ tó máa involve Wùmí Toríọlá, èmi, Mídé àtàwa kọ̀ọ̀kan bẹ́ẹ̀. So àwa jọ gbé sórí, àwa gbé gègéle. So inú comment section náà lẹ ti máa mú winner.
Ẹ ṣeun, ẹ ṣeun gan.
Olúwa.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà, wọ́n fẹ́ràn Fuji music púpọ̀ jù. Ǹjẹ́ ẹ̀yin náà fẹ́ràn Fuji music?
Ah, Saheed Saheed bí gẹ́gẹ́gẹ́gẹ́ èrí ẹ̀. Mo fẹ́ràn Saheed Òṣùpá gan-an ni, gan yẹn ogún ogún yeye. Saheed Òṣùpá, mo fẹ́ràn rẹ̀.
Jẹ́ ti bá wọn, ẹ ti rí wọn rí?
Ah, bí mo ṣe sọ, tí n bá nífẹ̀ẹ́ èèyàn, kò mean pé kí n close mẹ́ni yẹn, kò mean pé kí n lọ bẹ́ẹ̀ ni yẹn pé mo fẹ́ràn yín, but mo mọ̀ lọ́kàn mi pé mo nífẹ̀ẹ́ ni. A ti ríra rí dáadáa, ṣùgbọ́n mi tí ì lọ bá wọn pé, "Ọba o, mo fẹ́ràn yín o." Yeah. Mi ì lọ, mi ì ṣe yẹn rí.
Níbo lẹ ti pàdé wọn?
Ah, lóríṣiríṣi, ah, ẹ ẹ ní kì í nu, ah, ṣé kí n máa sọ Èkó lọ?
Ẹ máa sọ, ẹ máa sọ.
Nígbà tí Lárí wà láyé, ó ṣe fíìmù kan báyìí, tí gbàgbé title ẹ̀. So ọba wà nínú iṣẹ́ yẹn, àwọn ló ṣe ọba nínú fíìmù yẹn. So we met on that set. There was one set like that too. Nígbà tán yíyẹ pé nígbà kan ṣe fíìmù léra léra, Saheed Òṣùpá ṣe fíìmù léra léra léra. So àpàdé mi rántí title iṣẹ́.
So lẹ́yìn gbogbo àwọn ọkùnrin sìn, tẹ bá ní nǹkan tẹ fẹ́ ṣe ń sìn, Saheed Òṣùpá ló máa jẹ́ ẹni àkọ́kọ́ tó máa tẹ máa pè, àbí ẹ tún ní ẹlòmíì?
Tó wá ṣẹlẹ̀ ni pé èmi ń sìn, ó depend lé nǹkan tí mo fẹ́ ṣe. Tó bá jẹ́ pé nǹkan family mi ni, family ló máa decide pé ok, a dẹ̀ máa fẹ́ prefer bóyá oníjújú àbáwọn olórin church, because àfàràmọ́ church. But tó yẹ pé one on one lè fẹ́ gbórin mi, fẹ́ gbórin mo tí màá ti gbá àwọn sàn ní àwọn òbí, àwọn bàbá àgbàlagbà yẹn, Òṣùpá ọba orin ti dé làwọn àgbọ̀. Àwọn àgbẹ̀ tàbí ṣùgbọ́n sórí.
Torí èmi náà ní mo fẹ́ sọ pé ẹ fẹ́ràn Saheed, màá fẹ́ kẹ́ fi bí ìṣẹ́jú kan àbí ìṣẹ́jú 2 kẹ́ kọ nínú orin Saheed Òṣùpá tẹ fẹ́ràn jù.
Ẹ mo ń bọ̀ kí lóye tí mo kọ́ sí kọ́ yẹn tó bá ṣe tàbí ṣùgbọ́n sórí wa Òṣùpá. Ẹ ẹ yéé, mo pẹ́ jẹ́ wá bínú o. Tó sọ pé ẹ ẹ ẹ ọ Mr Fuji ló fo Òṣùpá jọba, àwọn ayé gbọ́, inú gbogbo ayé ń dùn sí i. Ẹ̀kíní òyìnbó ti ṣáà ní bàbá bàbá kò lè sọ̀rọ̀ Saheed kókó jẹ́ Ọlọ́run ní máa jóyè àwòdì ó yẹ kó lè gbẹ́jì ẹ̀ lọ́ fi ní kí n jọba orin pé mò ń nǹkan jùlẹ̀ orin kékeré gẹ̀gẹ̀gẹ̀ kẹ̀rẹ́gẹ̀gẹ̀ kẹ̀rẹ́gẹ̀gẹ̀ kẹ̀rẹ́gẹ̀gẹ̀.
Olúfimọ́ ni a ní láti dá àtọ̀. Ẹ ṣeun.
I'm saying it openly for the first time. I'm saying it openly. But wọ́n gbà ẹ kíní kan tá ló máa ní, ẹ má worry. But this time around, the love cannot be quantified.
Ẹ ṣeun gan. Ẹ ṣeun.
Olúwa ṣeun. Ẹ̀yin tèmi, so now back to business. Ẹ̀yin tèmi, iṣẹ́ méjì ó ń bọ̀ very very soon. One is English, Fractured. Fractured. You're gonna see me in action. Mo sọ òyìnbó gan ni mo.
Cinema movie?
No, YouTube.
YouTube.
YouTube, yeah. They are coming to cinema very very soon. Then ìkan tó máa jáde kò yẹ kó pẹ́ mọ́ rárá. Tiwatọ́pẹ́ Klepto. Ṣẹ́gbọ́, read my lips. Tiwatọ́pẹ́ Klepto, ó ta, ó dùn, ó gbẹ.
Bí ọ̀rọ̀ Minas, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ah, ó lọ fà Tiwatọ́pẹ́ Klepto. Ẹ ganu tó tẹ bá ganu, ẹ máa ń gbọ́ ẹ nígbà pé ganu sí i. You know what, tẹ bá ti ń gbọ́, tẹ bá ti gbọ́ Klepto, ẹ ti mọ̀ pé Klepto bí àfọwọ́ra bí nǹkan kan ni, bọ́ eléyìí ó yàtọ̀. Ẹ get, kò ń ṣe àfọwọ́ra, eléyìí ní class. Klepto eléyìí ó ní class. So watch out, guys, you love it.
Ẹ ṣeun gan.
You are welcome.